His grace, Bola no go die. By His grace, Bola no go die. Aṣíwájú Ahmed, Bola no go die. Aṣíwájú Ahmed, Bola no go die. By His grace, Bola no go die. By His grace, Bola no go die. Aṣíwájú Ahmed, Bola no go die. Aṣíwájú Ahmed, Bola no go die. By His grace, Bola no go die. By His grace, Bola no go die. Tinubu president, Bola no go die. Aṣíwájú Ahmed, Bola no go die. By His grace, Bola no go die. By His grace, Bola no go die. Aṣíwájú Ahmed, Bola no go die. Aṣíwájú Ahmed, Bola no go die. Ẹ̀wọ̀n ní yiniyini kẹ́ni ó ṣèmí. Ṣe rí ẹni tó ṣe nǹkan tó dùnyàn lónìí, ó tún lè ṣe nǹkan tó tún máa dùn mọ́yàn nú lọ́la. Torí ẹ̀ ni kò fi yẹ kíyàn máa sọ pé kó máa gbé sọ́kàn pé ẹnìkan máa jẹ́ permanent enemy òun àbí kíní. Ó lè má sí permanent friend, ó lè má sí permanent enemy o. Bẹ̀rẹ̀ ilé ayé yìí, ibi tó bá kọjú sẹ́nìkan, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì. Kọ́lọ́run ṣáà máa ṣàánú gbogbo wa. So ní tí mo fẹ́ sọ ni pé lóòótọ́, ńgbà tí Tinubu bẹ̀rẹ̀ kíní campaign, gbogbo election yẹn, many people support ẹ̀. I mean, àwọn kankan ò support ẹ̀. Irú èmi báyìí, Ọmọyẹlé Sowore mo support. Ọmọyẹlé Sowore mo support. Gbogbo nǹkan táwọn èèyàn ń rò tó ń sọ nígbà yẹn, tó ń pé kíní pé ah, ó ti dàgbà. Yes, lóòótọ́ ó ti dàgbà. Lọ́tíyàn bá wò ó, ti dàgbà. Pé wọ́n kówó Èkó jẹ, wọ́n kówó Èkó jẹ. Ta ni ò ní kówó Èkó jẹ? Ta ni ò kówó jẹ nínú gbogbo àwọn olóṣèlú náà, àwọn governor? Ẹ jẹ́ ká sọ tòótọ́ náà. Gbogbo àwọn olóṣèlú yẹn ló lè, kò sẹ́ni tí ò kówó jẹ. Àní kò tiẹ̀ ṣe nǹkan kan, kò tiẹ̀ ṣe nǹkan tá a máa máa rí tọ́ka sí. Ò bá kówó jẹ, ò bá máa kówó jẹ, kò sí ní káwọn olóṣèlú dé ipò ní Nàìjíríà yẹn o. Nàìjíríà tó ní yóò kán dépò kán má kówó jẹ. Ó dìgbà tí wọ́n bá bẹ̀ sí fi Ṣàngó, Ayélála tàbí Ògún tó ń fún wọn pé kán máa fi búra, tó máa ti fẹ́ bọ́ sípò, tó máa ti fẹ́ gorí àlééfà, kán tó má kówó jẹ. Ó dìgbà tí wọ́n bá ti gba bí tí wọ́n bá fún wọn ní Bíbélì tàbí Quran mọ́ pé kán fi búra, tó ń fún wọn láwọn nǹkan ìṣẹ̀ǹbáyé tó lágbára gidi gan, kó tó di pé wọ́n ní kówó jẹ tó bá débẹ̀, pé kán fi búra. Ó dìgbà tí wọ́n bá bẹ̀ sí dájọ́ ikú pé tó bá ti kówó jẹ báyìí, pípa náà máa pa ẹ́. Tó bá yẹ pé ò mọ̀ sí, tó bá ṣèwádìí ẹ tó ò mọ̀ sí, tó yẹ pé àwọn tó wà ní ẹ̀yìn ẹ tó ń bẹ ṣiṣẹ́ pọ̀, àwọn ló kówó jẹ, tó wọ́n ṣe nǹkan tó yẹ kó ṣe, tó ò mọ̀ sí, ok, wọn ò ní pa ẹ̀bẹ̀, wọ́n á yọ ẹ́ kúrò nípò. Àwọn tó kówó jẹ tó wà lẹ́yìn ẹ̀yẹn, àwọn iná máa pa. Tí wọ́n tán náwó ìlú báṣubàṣu, àwọn náà máa pa. Tó bá ó dìgbà tó máa ṣe bẹ́ẹ̀ kó tó di pé kò ní sí àwọn tó ń kówó jẹ mọ́ gẹ́gẹ́ bí olóṣèlú, á tiẹ̀ rí á dínkù drastically. Tó bá ń ṣe bíi ti China, ní China nísìnyí, tó bá wà ní orí àlééfà tàbí ipò kan, tó bá lọ kówó jẹ, pípa náà máa pa ẹ́. Wọ́n ìrànyàn fún yẹn, wọ́n kíá nípa yẹn. So tàbá ń pé ókè, ó kówó jẹ, ó ṣe kinní kan o, ẹ pé ẹ má jà dìbò fún, ó kówó Èkó jẹ o, òun ló ń control Èkó, ló kówó Èkó jẹ, má jà dìbò fún o as president o. Ta ni ò kí ń ta náà máa fún ní ọkọ́ tí ò ní roko sọ́dọ̀ rẹ̀? So gbogbo yẹn ti lọ, àwáwí nìyẹn. Ọlọ́run ti ṣe, Tinubu ti débẹ̀, ó ti débẹ̀. Nígbà tí wọ́n ti ń ṣe, tó ń ṣe meeting káàkiri, tó ń fẹ́ ṣe meeting, tó ń fẹ́ interview wọn, bóyá town hall meeting àbí nǹkan kan gangan, gbogbo ẹ̀ mo ti gbàgbé, tó ń invite wọn, àbí wọ́n fẹ́ sign peace agreement àbí nǹkan kan ṣá, àbí nǹkan ṣá tó ń ṣe ní Àbújá ńgbà yẹn, mo rí Ọmọyẹlé Sowore. Ọmọyẹlé Sowore lèmi support fún, Yorùbá ni. Tinubu náà Yorùbá náà ni. So mo rí Ọmọyẹlé Sowore àti Tinubu tó ń jọ jókòó papọ̀. Wọ́n á rí tí Tinubu ń béèrè nǹkan kan lọ́wọ́ Ọmọyẹlé Sowore tó ń bá a sọ̀rọ̀, ó fẹ́ máa béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀ mọ́ ní, ah, bàbá yìí ó ní free mind for everybody o. Excuse me. Ó ní free mind for everybody o, kò ro anybody o. In fact, á pè mí lọ́mọyẹlé Sowore at that time tó ti bá mi sọ̀rọ̀ báyìí, tó gbé, tó fẹnu kò mí létí, tó ń béèrè nǹkan kan lọ́wọ́ mi, do Ọmọyẹlé Sowore ó ṣàlàyé fún un. Ibẹ̀ yẹn náà lèmi náà ti pè é, náà ti bá tèmi náà ti fẹnu kò létí pé, ah, ẹ̀gbọ́n o, gbogbo rọ̀bọ̀rẹ́bẹ tá à ń ṣe, gbogbo wúlábàlù, gbogbo ẹ̀ kankan, kò sí problem o, mi ní nǹkan sínú pẹ̀lú yín o. Ọlọ́run á jẹ́ kí ìfẹ́ tí gbogbo nǹkan tá a fẹ́ ṣe á débẹ̀ o. Tó bá pè mí ni, Ọlọ́run á jẹ́ kí n débẹ̀. Tó bá pè yín náà ni, Ọlọ́run á jẹ́ kí n débẹ̀ o. Bẹ́ẹ̀ kẹ́ ṣe dáadáa o, tẹ́ bá débẹ̀, kẹ́ ṣe dáadáa o. Ní tí màá bá Tinubu sọ nìyẹn. Bẹ́ẹ̀ gbogbo ẹ̀ ṣe wá rí yìí náà nísìn nígbà yẹn gan pàápàá, Àwọn kan ti ń sọ wípé à wọ́n ríran lóòótọ́, wọ́n ríran o. Àwọn prophet yẹn tán rí nǹkan tán rí, confam wà ń bẹ́ o. Ẹ má jà tán àjọ ṣé ilé ayé yìí bí ìlú olójú méjì níbi tó bá kọjú sẹ́nìkan yìí ló kọ sẹ́lòmíì o. Ọlọ́run fúnra rẹ̀ ló mọ̀ọ́mọ̀ yí ìran yẹn padà pé Tinubu ò ní débẹ̀, torí wọ́n ti rí dínkù Tinubu jù. Èmi rẹ̀ tiẹ̀ ti rí náà tí mo ti lálàá, tí mo ti rí pé Tinubu máa suffer monumental disgrace nígbà election yẹn. Ó dẹ̀ suffer ẹ̀ gan. Wọ́n ló yàgbẹ́ sára, wọ́n ló ṣe kinní kan, wọ́n ní ó gbọ̀n lọ́wọ́, ó gbọ̀n lẹ́sẹ̀, wọ́n á bẹ̀ sí fi ṣe ẹ̀yẹ. Ẹ wá wò bọ́lọ̀ ṣe ṣe. Ọlọ́run ìtorí yẹn gan, Ọlọ́run lè yí inú ìpinnu ẹ̀ padà, torí àwọn tó prophesy yẹn pé Tinubu ò ní débẹ̀ tọ́lọ́, Ọlọ́run bá wọn sọ̀rọ̀ pé Tinubu ò ní débẹ̀. Mi ìmọ̀ bóyá Ọlọ́run ní kán lọ sọ síta o, bóyá bí wọ́n ti jẹ̀bi nìyẹn o. Then wọ́n tún ṣe ń sọ, àtẹni tó ń sọ pẹ̀lú agaragara pé Ọlọ́run ti sọ pé Tinubu ò ní débẹ̀ kankan, òun ò ní sin Ọlọ́run mọ́ tí Tinubu wà dé. Ṣé ìwọ lọ́lọ́run tó wọ́n á sọ̀rọ̀ bí Ọlọ́run? Tí Tinubu bá wọlé, àwọn èèyàn á sọ ọ̀gbẹ́ni yẹn, wọ́n á sọ prophet yẹn, wọ́n á sọ di Ọlọ́run. Ó tún pẹ̀lú nǹkan tọ́lọ́run fi yí padà. Then gbogbo bọ́n ṣe ń rí dínkù Tinubu, kò sẹ́ni tí tó mọ́ bọ́n ṣe ń rí dínkù Tinubu. Ó yàgbẹ́ sára, ó tọ̀ sára, ọwọ́ ń gbọ̀n kan. Ṣé wọ́n lè ṣe bàbá tiẹ̀ bẹ́ẹ̀? Ṣe rò pé bẹ́ẹ̀ ń ṣe ń ronú lọ́lọ́run ṣe ń ronú ni? Ó lè pẹ̀lú nǹkan tọ́lọ́run fi yí gbogbo prophecy yẹn padà. Aṣáàrí àwọn prophecy yòókù tó ń prophesy tó ṣẹ náà at the same time. Wọ́n sọ, wọ́n ní epo máa wọ́n, owó máa ó ṣẹlẹ̀. Wọ́n ní àwọn òṣèré máa máa kú, pé ká gbàdúrà fún kán, gbàdúrà pé àwọn òṣèré máa máa kú. Ẹ̀ ò bá àwọn òṣèré ṣe kú báyìí ní Nàìjíríà. Wọ́n tún sọ t'abroad náà. Prophet yẹn náà, àwọn prophet yẹn náà tún sọ t'abroad. Àwọn èèyàn kú, àwọn òṣèré kú. Ẹ wo Fádèyí Olóró, ẹ wo Murphy Àfọlábí, ẹ wo gbogbo àwọn kí tán kú tẹ̀léra wọn yẹn. So tí Tinubu yẹn nìkan lọ́lọ́run yí padà, ó dẹ̀ yí Ọlọ́run, ó dẹ̀ yí Ọlọ́run. Ẹlòmíì tó sọ pé election ní sí election, àwọn prophet kan sọ pé election máa wà, ẹlòmíì ní election ò ní sí, torí nǹkan táwọn ìyá Onítìrí tó ń sọ làwọn ń gbọ́. Ẹ máa gbọ́ lóòótọ́, Ọlọ́run bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀. Nígbà míì wọ́n máa ń fi ara sọ̀rọ̀. Tó bá ti fara sọ, kò ní ṣẹ, torí Ọlọ́run á nù òun rán ẹ bẹ́ẹ̀. Torí nǹkan táwọn Onítìrí ń sọ wípé kò ní sí kínní, kò ní sí election, kò ní sí kínní kan. Àbúrò mi gan tó wà ní Yorùbá Nation tó ń sọ gbẹ, mo sọ pé irọ́ ló pa. Ẹ má gbẹ́kẹ̀lé ìyá yẹn. Mi ò bá wọn dá sí gbogbo rọ̀bọ̀rẹ́bẹ̀ yẹn. Ẹ má gbẹ́kẹ̀lé ìyá yẹn. Ìgbà tí mi ti rí, mo ti mọ̀. So ìyẹn tiẹ̀ lọ bẹ́ẹ̀. Ká ṣàdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Tinubu débẹ̀ nísìn. In tí mo fi kọrin nìyẹn pé by his grace, Bola no go die. By his grace, Bola no go die. Aṣíwájú Ahmed, Bola no go die. Tinubu president, Bola no go die. By his grace, Bola no go die. Tinubu president, Bola no go die. Aṣíwájú Ahmed, Bola no go die. By his grace, no go die. Kọ́lọ̀ ń fún lẹ́mìí gígùn, torí tó ń ṣe bóyá débẹ̀ yìí, ó dùn mọ́ wá nú. Torí ẹ̀ ní àfi ní permanent enemy. Àgbúrò ní permanent enemy tàbí permanent friend. Permanent enemy nìkan tá a lè ní, òun ni Sátánì. Permanent friend kan tá a lè ní, òun ni Ọlọ́run Ọba. Torí èèyàn máa ṣe bí ènìyàn, Ọlọ́run á dẹ̀ máa ṣe bí Ọlọ́run. So ìgbà tí Tinubu dẹ̀ débẹ̀ níṣẹ́, ẹ wo nǹkan tó gbéṣẹ́, ẹ wo gbogbo ìgbésẹ̀ tó gbé, ẹ wo gbogbo ìgbésẹ̀ tó gbé. Ọkọ̀ mú Emefiele náà, ọkọ̀ suspend ẹ̀. Emefiele olè, Emefiele wèlé, Emefiele olè tó apààyàn ẹ, tó support terrorist, tó finance terrorism, naira redesign scam. Òun náà tún fẹ́ lọ fún presidency. Ẹ wo gbogbo kínní, ẹ wo, ó fẹ́ lọ fún president. Ẹ wo gbogbo owó mọ́tò tó rà tó ti kó yíbo ló ti rówó yẹn ẹ. So ìyẹn tiẹ̀ da. Ìgbésẹ̀ tí Bọ́lá Ahmed gbé bẹ́ẹ̀, ó dá. Ó tẹ̀ tún sọ̀rọ̀ nípa subsidy. Tá a bá wo subsidy gan pàápàá, ah, kí láǹfààní orógbó tá a jẹ, tá a pa tí kò láwẹ́, ajẹ́ okòrò igi ẹ̀ kò ṣeé fi dáná, anáfẹ́ fi dáná. Ṣàngó ní ká máa retí òun ẹ́. So kí wá láǹfààní òrìṣà tá a ṣe? Kí láǹfààní nǹkan tá a ṣe, ẹ̀bìtì tá a dẹ tí ò pè rà ẹ́, kó fẹ̀yìn fẹ́ lẹ́yìn náà? Nǹkan tí mi kàn máa sọ ni pé kán tó remove subsidy yẹn tí President Bola Ahmed Tinubu bá fi ṣe dáadáa, kán make sure kí wọ́n kọ́kọ́ ṣe iná ná. Tán bá ṣe iná, demand fún fuel díẹ̀ ó máa reduce. Demand fún fuel ó máa reduce, ó dẹ̀ máa tó àwọn ìlara. Then àwọn refinery wa, kán ṣe refinery. Buhari ò ṣe refinery, òun gangan ló dẹ̀ remove subsidy. Ó kàn dá wàhálà lẹ̀ fún Tinubu ni. Bẹ́ẹ̀ tí yẹn tiẹ̀ bẹ́ẹ̀ náà, ti subsidy ọ̀tọ̀ nìyẹn náà. Bẹ́ẹ̀ gbogbo ìgbésẹ̀ tí Tinubu ń gbé nísìn, ẹ jẹ́ á gbóṣùbà fún títí Emefiele. Ó tún suspend EFCC chairman àbí kínní. Àwọn olè, àwọn olè, àwọn olè yẹn, ó ti ń kápá wọn.
Kó fọ Nàìjíríà mọ́, ìyẹn là ń fẹ́ ẹ́, kó fọ Nàìjíríà mọ́. Ẹ tún wo kíní scholarship tó tún grant, tó tún bill scholarship kíní tó tún sign ẹ. So ẹ jẹ́ kí a máa gbàdúrà pé bí Tinubu ṣe ń ba lọ, ìkọ́lọ́run jẹ́ kó ṣe dáadáa. Àdúrà la máa fi tí o, àdúrà la máa fi tí Emefiele tó tẹ̀ gbọ́, tó tẹ̀ gbé yẹn. Ẹ gbọ́ bẹ́ńbẹ́ ọ̀rọ̀ gbogbo àwọn tó wà lẹ́yìn Emefiele. Buhari gan lọ́wọ́ ń bẹ̀. Buhari ó lọ́wọ́ nínú ọ̀rọ̀ gbogbo kíní tí Emefiele ṣe, àti ẹ̀gbọ́n àti brother Buhari yẹn náà. Kí lorúkọ kíní yẹn? Ṣé Garba ṣé wà àbí kí ló ń pe máa yẹn? Ẹ gbogbo àwọn eléyìí, àwọn olè olè yìí, kí Tinubu tijú àwọn pọ̀ onígboyà, kó díjú pa, kó lejú márùn mú ẹ. Ọlọ́run dúró tí Ọlọ́run á dúró tí ẹ wà lẹ́mìí gígùn, ò ní kú. Tó bá ṣe dáadáa, àní sọ̀rọ̀ náà, àní bínú. Then again, kí Tinubu kó dáríjì Sunday Igboho àtàwọn Nnamdi Kanu, kó pè wọ́n jókòó sí round table discussion, kó ní round table discussion lọ ní ọwọ́ wọn pẹ̀lú wọn, kó sọ kí ni nǹkan tẹ̀ ń fẹ́, kí ni nǹkan tẹ̀ fẹ́ ká ṣe, ká fún láyè. Wọ́n máa fún tó bá bá wọn ní round table discussion, wọ́n máa fún Tinubu láyè. Tó bá yẹ pọ́dún 8 ló máa lò, kọ́lọ́n má gbẹ̀mí ẹ̀, kọ́lọ́n da sí àdúrà kan nìyẹn pé kọ́lọ́n má gbẹ̀mí Tinubu, kó má ṣubú àìsàn, kó má kú, kọ́lọ́n má gbẹ̀mí gbogbo akálẹ̀ rire náà gbà, ire tó máa ṣẹlẹ̀ láyé ìgbà tiẹ̀. Tí Tinubu bá pe Sunday Igboho, tó bá pe Nnamdi Kanu, tó bá pe gbogbo wọn papọ̀, tó bá pè wọ́n jókòó, àlàáfíà máa wà. Wọ́n máa fún láyè kó ṣe ọdún 8 ẹ̀ ṣàǹgìlìtì yìí tí Buhari ò lè ṣe, tó ń fagídí ṣe, tó ń fi egun sójà ṣe, egun military ṣe. Tí Tinubu bá lè ṣe, tó bá lè ṣe tí Buhari ò lè ṣe, àlàáfíà máa wà. Irú Sunday Igboho yẹn gan, ẹni tó ń fún ní appointment ní kó fọ gbogbo forest wa mọ́ ẹ. Òrìṣà tá a bá máa bọ, òun làwa ń ṣe báṣubàṣu. Irú Sunday Igboho, ṣèbí kó tó di pé ìjà dòwe, kó tó di pé ìjà ló dé tó ní wá dòwe, kó tó di pé ìjà dé tó ní wá dòwe, ṣebí wọ́n ń lo Sunday Igboho láti lọ attack, láti lọ capture àwọn terrorists tó wà nígbó yìí, láti lọ free àwọn tó ń capture ẹ. Sunday Igboho can do it. Kí Tinubu kó create kan, àwọn èèyàn ló ṣà create irú Ọ̀yọ́ State, wọ́n create OYES, wọ́n create security kìíní kan gbà yẹn. Lẹ́kọ̀ọ́ náà, wọ́n create àwọn security network báyẹn. Àmọ̀tẹ́kùn wà, gbogbo ẹ̀ wà. Kán tún create míì, àbí kán máa ṣiṣẹ́ pẹ̀lú Àmọ̀tẹ́kùn, kán fún wọn lágbára, kán empower wọn, kán wọnú forest wa, kán lọ gbogbo àwọn tó ń ṣe iṣẹ́ ìbàjẹ́, tó ń jẹ́ káwọn olóko lọ oko, tó ń jẹ́ kó lódò rodò, tó ń jẹ́ káwọn èèyàn wá lọ dáko, tẹ́bi fi ń pa àwọn èèyàn. Gbogbo àwọn yìí, kán fọ̀ wọ́n mọ́, kán ra drone fún wọn, drone, kán monitor wọn ẹ́, kán empower wọn, kán equip wọn, kán arm wọn, arm to the teeth ẹ́. Irú Sunday Igboho ó lè ṣe bẹ́ẹ̀. Tí Tinubu bá appoint Sunday Igboho, kó wá fi ṣe olórí wọn, kó fún Igboho ní ọ́fíìsì l'Àbújá, bóyá traditional security network àbí traditional hunter àbí kíni o, local hunter àbí kíni o, security network against the terrorists, wọ́n ṣe àkírètì ẹ̀ bẹ́ẹ̀, àlàáfíà máa wà ẹ́. Kí Tinubu kó jọ tó lọ, kó pardon Sunday Igboho. Sunday Igboho ò pààyàn náà, kò pààyàn. Àwọn tó ń pààyàn ẹ̀, àwọn tó ń pààyàn ẹ̀, wọ́n pa dókítà kan tó wà ní Ìgàngán, dókítà tó ẹ̀ṣẹ̀ dé láti Germany, ẹni tó ti lò bí 25 years, tó wá dáko sí Ìgàngán pé kó máa ṣe kí àwọn ọmọ àwọn Fúlàní darandaran, wọ́n mú wọn pàdánù ẹ́. Bẹ́ẹ̀ náà ní l'Ógbómọ̀ṣọ́, wọ́n kidnap hòtẹ́ẹ̀lì kan tó wá láti Amẹ́ríkà, wọ́n pàdánù. Àìmọye bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Káwọn èèyàn máa travel, kán má ṣe travel, ilé ò ṣe lọ, oko ò ṣe, odò ò ṣe rè ẹ. Ọ̀rọ̀ Nàìjíríà wá fẹ́ dàbẹ́ ní pé ó ti so sí kò ṣe ká, akatán bọ́ sí kò ṣe mú, amútán wà ní kò ṣe jẹ, káwá jù sọnù, wọ́n ní èèwọ̀ ni. Inú odò wo la fẹ́ mọ̀ la mọ̀ tá a máa da ọ̀run lásì? Ṣé bá ṣe máa bá lọ rèé? Kí President Tinubu kó jọ, kó pardon Sunday Igboho, kó dẹ̀ fún ní appointment kan tó le nípa security yìí ẹ. Gbogbo nǹkan tán dẹ̀ ti bàjẹ́ nílẹ̀, kó rí kó dá padà. Ẹjọ́ dẹ̀ ti wà nǹkan tí wọ́n dẹ̀ ti grant ẹ̀ pé kí gọ́ọ̀mẹ̀ntì fún, bóyá ó ti sue gọ́ọ̀mẹ̀ntì pé kán fún lówó ẹ̀, gbogbo nǹkan tán bàjẹ́ nílẹ̀, kán fún, kán dá padà fún. Àwọn èèyàn máa gbé ṣùbà fún Tinubu. Ojoojúmọ́ la máa yìn, ojoojúmọ́ la máa yìn, la máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ojoojúmọ́ la máa yìn, la máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Yóò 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 yóò, Yorùbá ronú o. Yorùbá yọ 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 bí iná alẹ́. Yorùbá rúrúrú bí omi òkun. Yorùbá bàbá ní bàbá ń ṣe. Yóò yóò yóò, Yorùbá ronú o. It is well. Ọlọ́run ní jẹ́ kí Tinubu kú báyìí o. Láyé ìgbà Tinubu, a máa rí ṣe o. Èmi ló kàn, èmi ló kàn, èmi ló kàn.
Èmi ló kàn, èmi nire kan láàyè yìí. Èmi ló kàn ìgbà Tinubu, èmi ló kàn, èmi ló kàn, èmi nire kan láàyè yìí. Ire owó àtilé tuntun, ọmọ tuntun, mọ́tò tuntun. Ire owó àtilé tuntun, ọmọ tuntun, mọ́tò tuntun. Ẹ máa wá mi wá, ẹ máa wá mi bọ̀ o, ẹ máa wá mi wá o, ẹ máa wá mi bọ̀ o, ẹ máa wá mi wá, ẹ máa wá mi bọ̀ o, ẹ máa wá mi wá o, ẹ máa wá mi bọ̀. Ire owó, ẹ máa wá mi wá, ọmọ tuntun, ẹ máa wá mi bọ̀, ilé tuntun, ẹ máa wá mi bọ̀ o, ẹ máa wá mi bọ̀ o. Èmi ló kàn, èmi ló kàn, èmi ló kàn, èmi nire kan láàyè yìí. Ire owó àtilé tuntun, ọmọ tuntun, mọ́tò tuntun. Ire owó àtilé tuntun, ọmọ tuntun, mọ́tò tuntun. Ẹ máa wá mi wá, ẹ máa wá mi bọ̀ o, ẹ máa wá mi wá o, ẹ máa wá mi bọ̀ o. Èmi ló kàn, èmi ló kàn, èmi ló kàn, èmi nire kan láàyè yìí. Èmi ló kàn, èmi ló kàn, èmi nire kàn, èmi nire kan láàyè Tinubu. By His grace, Bola no go die. By His grace, Bola no go die. Aṣíwájú Ahmed, Bola no go die. Aṣíwájú Ahmed, Bola no go die. By His grace, Bola no go die. Amen. By His grace, Bola no go die. Aṣíwájú Ahmed, Bola no go die. President Tinubu, Bola no go die. It is well. Amen. Kọ́lọ́un ṣàánú wa, kárí tiwa ṣe á da alágbára Ọlọ́run. It is well. Buhari ti balẹ̀ jẹ́ fún Tinubu kó tó dé, so Ọlọ́run á bá wa gbàkóso gbogbo àdá alágbára Ọlọ́run. It is well. God bless you. Love you all. Love you.